A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Èkó ti fi ìdìbò gómìnà ìpínlẹ̀ Rivers múlẹ̀ wípé Gómìnà Siminalayi Fubara ni ojúlówó olúborí nínú ìdìbò ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí. Nínú ìdájọ́ alápapọ̀ ní Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ti da ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nù tí Tonye Cole láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) pè, Beatrice Uboh láti Labour Party, Innocent Ekwu láti Allied Peoples Movement àti Lulu Briggs-Dumo láti Accord Party. Ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn olùfẹ̀sùn ni wọ́n kọ̀ láti fìdí ẹ̀ múlẹ̀ wípé afẹ̀sùnkàn kò tẹ̀lé ìlànà òfin ètò ìdìbò. Bákan náà ni ilé-ẹjọ́ bu ẹnu àtẹ́ lu ilé-ẹjọ́ Tribunal bí ó ṣe da ẹ̀sùn Tonye Cole nù pẹ̀lú àwáwí wípé APC ni ó ṣègbè lẹ́yìn rẹ̀ kí wọ́n tó jọ̀wọ́ ẹ̀sùn tako àṣeyọrí Fubara. Ilé-ẹjọ́ wá sọ wípé pẹ̀lú pé APC ti jọ̀wọ́ ẹ̀sùn tako Fubara kò túmọ̀ sí wípé Tonye Cole kò lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀sùn kòtẹ́milọ́rùn rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kọmíṣánná fún Agbègbè àti Ìsun Omi fún Ìpínlẹ̀ Èkó, Tòkunbọ̀ Wahab ti fún àwọn tí ó kọ́lé sí ojúnà Orchid, Agungi, Àjìràn, Ojúnà Conservation àti Ọ̀sápá gbogbo rẹ̀ wà ní ojúnà odò Ìkọta ní gbèdéke ọjọ́ 7 fún ìtàpá sófin. Adarí ìròyìn ará ìlú fún iléeṣẹ́ ìjọba, Kúnlé Adéṣínà ni ó sọ eléyìí di mímọ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lánàá. Adéṣínà àti Wahab ni wọ́n jọ ṣe ìkéde yìí pẹ̀lú olùdámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ agbègbè Ọlákúnlé Rótìmí Àkọdù lẹ́yìn ìbẹ̀wò sí odò Ìkọta. Ó fi kún un wípé ìbẹ̀wò yìí wáyé láti lè mọ ìhà tí àwọn onílé agbègbè yìí kọ sí gbèdéke tí wọ́n fún wọn lórí bí ilé wọn ṣe bọ́ sórí ìwọ̀n mítà 7 tí ìjọba kò fi ààyè gbà. Kọmíṣánná wá rọ àwọn olùgbé kí wọ́n bọ̀wọ̀ fún kòtò ìdaminù ìjọba kí wọ́n má baà rógun ilé wíwó. Ó fi kún un wípé ìjọba ti pinnu lórí ìgbésẹ̀ yìí lẹ́yìn tí gbèdéke wọn bá tẹnubẹ́po. Ó ní ìjọba kò lè máa kojú ìṣòro omíyalé àgbàrá ya títì nígbà tí ó jẹ́ wípé àwọn ará ìlú ni ó ń fi ọwọ́ ara wọn fa èyí. Fún ìdí èyí ni àwọn yóò ṣe tẹ̀síwájú láti máa mú ará ìlú ní tipátipá láti lè tẹ̀lé òfin nítorí láìsí òfin kò lè sí ìdàgbàsókè, ìwà ìbàjẹ́ yìí tó gẹ́ẹ́. Bákan náà ni kọmíṣánná pẹ̀lú ikọ̀ọ rẹ̀ ṣe àbẹ̀wò sí Oral Estate Kejì lójúnà Igbó Ẹfọ̀n níbi tí wọ́n ti ṣe àkíyèsí wípé ará ìlú ti dí gbọ̀ngán ibi ìdaminù pẹ̀lú ilé tí kò bófin mu tí wọ́n kọ́ lé e lórí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn agùnbánirọ̀ Youth Service Corps members tí wọ́n ń sìnlú ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti ṣe ẹgbẹ̀rún 10 náírà àlékún owó oṣù bẹ̀rẹ̀ láti oṣù kìíní ọdún tó ń bọ̀. Gómìnà Ahmadu Fintiri ni ó ṣe ìkéde yìí lónìí níbi ayẹyẹ ìbúra (swearing-in ceremony) fún ikọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí iye wọn jẹ́ 1,340. Gómìnà sọ wípé ìgbésẹ̀ yìí wà lára èròńgbà ìjọba rẹ̀ láti ṣe àdínkù sí ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀. Ìròyìn jábọ̀ wípé ẹgbẹ̀rún 10 yìí jẹ́ àlékún owó oṣù tuntun fún àwọn agùnbánirọ̀ sí owó tí ìjọba àpapọ̀ ń san fún wọn, pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 20 náírà tí ìjọba ìpínlẹ̀ yóò san bí wọ́n bá sìnlú tán. Bákan náà ní ọjọ́ ìbúra kan náà ni gómìnà ṣe ìtọrẹ àpò ìrẹsì 50, màlúù 10, garawa òróró 10 láti fi kún oúnjẹ wọn ní ilé ìpàgọ́ fún àwọn agùnbánirọ̀ tuntun. Nígbà tí ó ń sọ̀rọ̀, gómìnà kí àwọn agùnbánirọ̀ kú oríire àṣeyọrí ìkẹ́kọ̀ọ́ wọn láti iléèwé gíga olúkúlùkù wọn, ní èyí tí ó mú wọn pegedé fún àgùnbánirọ̀. Ó wá rọ̀ wọ́n kí wọ́n lo àǹfààní ìsìnlú yìí láti fi ṣe àwárí ẹ̀bùn àmútọ̀runwá wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti sọ wípé aṣíwájúu rẹ̀ Gbóyèga Oyètọ́lá gbé ìjọba tí wọ́n ti bá kanlẹ̀ fún un.
Ó ní òun ṣàkíyèsí ìwà ìbàjẹ́ ní kété tí òun gba ipò gómìnà. Adémọ́lá ní kò sí ẹ̀ka tí ó ń ṣiṣẹ́ nígbà tí òun gba ipò, bẹ̀rẹ̀ láti ẹ̀ka ìlera, ẹ̀kọ́, ohun amáyédẹrùn, eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àìpẹ́ yìí ni Gómìnà Adeleke àti aṣíwájúu rẹ̀ jọ gùn lé ìjà orí ahọ́n lórí ẹ̀sùn ìṣowókúmọkùmọ. Ara ohun tí ó fa ìjà ni gbèsè ₦407.32 billion ti ìpínlẹ̀ àti ìdarí owó ìlú sí àpò ara ẹni láti ọ̀dọ̀ gómìnà àná, Gboyega Oyètọ́lá tí ó ti di mínísítà abẹ́nú báyìí. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lónìí, Adeleke ní òun jogún ìjọba gbèsè níbi tí ohunkóhun kò ti ṣiṣẹ́. Ó ní ohun tí wọ́n ṣe àfihàn rẹ̀ yàtọ̀ pátápátá sí ohun tí ó ń lọ nínú ìjọba. Adeleke tẹ̀síwájú wípé wọ́n jẹ ilé ìjọba run pẹ̀lú wípé wọ́n ní àwọn ṣe àtúnṣe rẹ̀ kí wọ́n tó dé. Wọ́n ní ilé ìjọba dà bí ilé dúdú, gbogbo ohun èlò ibẹ̀ ni wọ́n jí kó lọ. Ó ní gbèsè tí ó lè kànyàn lẹ́yìn ni òun jogún, bẹ́ẹ̀ ni àwọn òṣìṣẹ́ àti òṣìṣẹ́-fẹ̀yìntì kò rí owó gbà, gbogbo rẹ̀ dojúrú bí ẹsẹ̀ aránṣọ. Gómìnà ní òun bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀pẹ̀pẹ̀ lẹ́yìn tí ó gba ipò. Fún odidi ọdún kan ni òun fi ń ṣe àtúnṣe lọ́lọ́kan-ò-jọ̀kan. Gbogbo akitiyan láti bá amúgbálẹ́gbẹ̀ẹ́ Oyètọ́lá Ismail Omipidan sọ̀rọ̀ lórí àwọn ẹ̀sùn yìí ni ó já sí pàbó nítorí aago rẹ̀ kò lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Igbákejì gómìnà ìpínlẹ̀ Edo Philip Shaibu ti sọ wípé pẹ̀lú gbogbo èdè-àìyedè tí ó wáyé nígbà ìdìbò gómìnà ọdún 2020, gómìnà àná fún ìpínlẹ̀ Edo Adams Oshiomhole ṣì jẹ́ bí bàbá fún òun. Ó ní òun yóò wá àyè àti tọrọ ìdáríjì lọ́wọ́ Oshiomhole lórí ọ̀rọ̀ àìtọ́ tí òun sọ sí i nígbà ìdìbò gómìnà ìpínlẹ̀ Edo. Ó fi kún un wípé ìjà òun àti gómìnà bẹ̀rẹ̀ lẹ́yìn tí òun kí gómìnà àná kú oríire àṣeyọrí rẹ̀ lórí ipò sínátọ̀ ọdún yìí. Lánàá ni Shaibu kéde èròńgbàa rẹ̀ àti du ipò gómìnà nínú ìdìbò ọdún 2024 lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Ó sọ eléyìí nígbà tí ó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels lónìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, ó ní ìbáṣepọ̀ òun àti Oshiomhole dán mọ́rán nítorí bàbá òun ní í ṣe, bí ó tilẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn wà. Shaibu tẹ̀síwájú wípé ìjà òun àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Gómìnà Godwin Obaseki nígbà tí fídíò ṣe àfihàn ibi tí òun ti lọ kí Oshiomhole ní ilé ìgbìmọ̀. Ó ní Obaseki kò nífẹ̀ẹ́ sí eléyìí nítorí ẹni tí ó bá ti jẹ́ ọ̀tá gómìnà, olúwarẹ̀ náà gbọdọ̀ jẹ́ ọ̀tá onítọ̀hún, ẹni tí ó bá sì jẹ́ ọ̀rẹ́ gómìnà, dandan ni ènìyàn gbọdọ̀ bá ṣe ọ̀rẹ́, èyí jẹ́ ìhùwàsí Obaseki. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀daràn 10 ni a gbọ́ wípé wọ́n pa Deputy Superintendent of Police (DSP) Sunday Okoebor lónìí ní ìlú Asaba, ìpínlẹ̀ Delta, ṣùgbọ́n orí kò ṣe àwọn ọ̀daràn yìí lóore nítorí iléeṣẹ́ ológun láti 63 Brigade fi ọwọ́ọ ṣìkún òfin mú mẹ́jọ nínú wọn, méjì di aláàbọ̀ ara nígbà tí méjì nínú wọn sálọ. Àwọn ológun yìí ya wọ ibi kọ́lọ́fín àwọn ọ̀daràn yìí, wọ́n sì rí 125 125 afurasí kó níbẹ̀. Mẹ́jọ nínú wọn ni àwọn ará ìlú ṣe ìdánimọ̀ wípé àwọn ni ó ti ń jà wọ́n lólè tipẹ́ tí wọ́n ń da àdúgbò wọn láàmú. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àṣeyọrí wọn, olórí òṣìṣẹ́ fún Olú Ẹkùn 63 Brigade ti ìlú Asaba, Colonel Ibrahim Gambari sọ wípé àwọn òṣìṣẹ́ ológun gba ìpè lórí ìpànìyàn tí ó wáyé ní agbègbèe Coker, lójú ẹsẹ̀ ni wọ́n ṣígun lọ síbẹ̀. Ó ní ikọ̀ ọlọ́pàá Operation Hawk náà darapọ̀ mọ́ wọn bí wọ́n ṣe ṣíná bolẹ̀ fún àwọn ọ̀daràn. Ọ̀kan nínú àwọn ọ̀daràn yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aminu ni ó yìnbọn fún DSP nítòsí (close range) tí ó sì pa á lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n méjì nínú àwọn ọ̀daràn ọ̀hún mórí bọ́ pẹ̀lú ọta ìbọn. Ó ní àwọn yóò yọ̀ǹda gbogbo wọn fún ọlọ́pàá.
Ó ní Operation Stillwater ni àwọn ń ṣe láti lè rí i dájú wípé agbègbè wà ní àlàáfíà, pàápàá jùlọ bí ọdún ṣe ń lọ sópin. Lára àwọn ohun tí wọ́n rí gbà lọ́wọ́ wọn ni ìbọn ìléwọ́, laptops, ẹ̀ṣọ́ jewelries, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn ohun èlò ilé electronic gadgets. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti sún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn jìbìtì owó tí ó ní í ṣe pẹ̀lú gómìnà àná fún Ilé-ìfowópamọ́ Àgbà Central Bank of Nigeria (CBN) Godwin Emefiele. Ilé-ẹjọ́ sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 18 oṣù kìíní ọdún 2024 fún ìtẹ̀síwájú ìgbẹ́jọ́. Emefiele ni ó ń jẹ́jọ́ lórí ẹ̀sùn àtúnṣe oníkókó mẹ́fà tí ó dá lórí àfisùn ríra ọkọ̀ tí àpapọ̀ iye rẹ̀ jẹ́ ₦1.2 billion. Ó bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn. Lẹ́yìn èyí ni wọ́n fi pamọ́ sí ọgbà ìwà àtúnṣe Kùjé, ṣùgbọ́n adájọ́ Hamza Muazu ni ó gba ìyọ̀ǹda rẹ̀ ní ọjọ́ 17 oṣù kọkànlá ọdún yìí pẹ̀lú owó ìyọ̀ǹda ₦300 mílíọ̀nù (₦300 million) àti onídùúró méjì, kí wọ́n sì dá a dúró sí Kùjé títí yóò fi bá gbogbo gbèdéke ìyọ̀ǹda rẹ̀ pàdé. Bákan náà ni ilé-ẹjọ́ ní àwọn onídùúró rẹ̀ gbọdọ̀ ní ilé tàbí ilẹ̀ tí ó ní C of O láàárín agbègbèe Maitama, ìlú Àbújá. Ṣùgbọ́n Emefiele kò tíì bá ìní wọ̀nyí pàdé nítorí àwọn òṣìṣẹ́ ọgbà ìwà àtúnṣe Kùjé tí ó gbé e wá sí ilé-ẹjọ́ ni ó tún gbé e padà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.